QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ tún kú dédé àsìkò yìí, ẹ kú àmójúbà wa, ẹ kú ìsinmi ẹ̀ní, ìsinmi aláyọ̀ òun náà lọ́lọ́run á ṣe. Kó tó di pé mo máa tẹ̀síwájú, mo kọ́kọ́ fẹ́ ṣàlàyé kinní kan fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa. Ìdí tó dẹ̀ fi máa ń rí bẹ́ẹ̀, mo rò pé ẹ̀yin fans wa náà lè máa lè sọ fún wa. Mo máa ń really appreciate yín gan pé tá bá need support fún àwọn èèyàn, ẹ máa ń tètè dìde sí i. Ṣùgbọ́n mo máa ń rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, ẹ̀yin náà lẹ sọ fún wa pé ẹ̀ ń gbádùn iṣẹ́ tá à ń ṣe o, àwa gbọ́n tí ẹ̀ mọ̀ pé ẹ̀ ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n mo wá rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, tá bá need nǹkan fún ilé iṣẹ́, àwọn èèyàn kì í turn up. Mi wá mọ nǹkan tí wọ́n rò, bóyá wọ́n wá rò pé Quadri Hamzat lówó tó fi máa rà ní. Meanwhile, èmi gángan òdẹ̀ kì í ṣolówó, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yìí tí mo wá fẹ́ sọ ni pé eré àtàwà yìí, transformer tó supply bí òun ló dàbí pé ó ń disturb wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bò mo rí pé àwọn èèyàn ò kì í dá sí nǹkan tó bá jẹ mọ́ ti ilé iṣẹ́ ti QH Radio gangan. Ẹni pé tẹ bá ṣàkíyèsí lánàá, a ṣàlàyé pé generator yẹn àti nídẹ̀ẹ́ eléyìí tá a dẹ̀ fẹ́ rà, àwọn tí kò kí ń pariwo téèyàn ò ní mọ̀ pé ó ń ṣiṣẹ́ yẹn ni, kò ń ṣe eléyìí tí yóò máa pariwo tó máa máa disturb studio. Àwọn tó yẹ pé bígbà téèyàn ò tan generator ló ṣe máa máa dún. Ìgbà tá a dẹ̀ wò, between 1.8 to 2 million naira kékeré náà ni, tó jẹ́ lẹ́ńjìn tó máa wà powerful, kò ń ṣe lápápátá yìí náà, between 1.8 to 2 million naira ni. But mo rí pé látànà tá a ti sọ yẹn, grandma ní UK àti lecturer lamẹ́ríkà, àwọn méjì yẹn nìkan ni wọ́n ti turn up lórí ẹ̀. A dẹ̀ ń rò pé bóyá ká ra generator yẹn títí bíi Wednesday. Ìyẹn mo ṣe ní kí n announce fẹ́yìn èèyàn pé àwọn èèyàn ò tí ì dá sọ̀rọ̀ generator yẹn o. Ẹ̀yin lè dẹ̀ sọ pé ẹ̀ ń gbà, in fact ẹ̀yin èèyàn gan lè sọ pé tá a bá ti need generator pé ká announce ẹ̀, bò mo rí pé àwọn èèyàn ò tí ì dá sí. Reason tó fi wá máa ń rí bẹ́ẹ̀ òun ni kò yé mi, ni mo ṣe rò pé lẹ́nìí tá a bá ti wọlé sórí ètò, a máa kọ́kọ́ ṣàlàyé fẹ́ yẹn pé ṣé kò sí tó jẹ́ pé tí iléeṣẹ́ bá ti nídìí nǹkan, àwọn èèyàn kì í fi gbogbo ara turn up. Àsìkò tá a náà sọ̀rọ̀ mọ́tò kan táìmù kan, èèyàn bíi márùn-ún náà ló turn up ńgbà yẹn, àfìgbà tó jẹ́ pé fúnra wa la padà ra kínní yẹn. Ìfà mọ́tò yẹn gan tí ìdè ó ń bọ̀ lójú ọ̀nà ni. So generator lélẹ̀ tá a rò pé ká máa lò kó má rí pé iná máa máa fún wa ní failure nígbà míì. But grandma ti dá sí ní UK, lecturer dá sí láti America, ọjà àwọn méjì péré. Òun mo ṣe ní kí n sọ fún yín pé generator yẹn, a tún máa tún announce wípé a ti need a dẹ̀ need urgent support yín lórí ẹ̀, ká lè tètè gather ẹ̀, ká lè tètè rà á, so that kò ní sí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ̀lú iná kò fi ní máa disturb program tá à ń ṣe. Ẹ ṣe gan ni. Ǹjẹ́ ká máa kí káàbọ̀ gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní interest láti bá wa dá sí ọ̀rọ̀ generator yẹn, ẹ lè message mi lórí WhatsApp tẹ́ fi máa ń bá mi sọ̀rọ̀ yẹn náà, fẹ́yìn tẹ́ ní nọ́mbà yẹn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ ní WhatsApp tẹ́ fi lè bá mi sọ̀rọ̀, +233 578 482 980, 233 578 482 980. Ẹ lè bá mi sọ̀rọ̀ tó bá yẹ pé ní interest. Mo sọ fún ìlànà, mo ní èèyàn kan tó lè ra generator yẹn fún wa, ó wà nínú ẹ̀yin tẹ́ jẹ́ fans wa. Tábàárẹ̀ ni tó ní interest pé òun nìkan lè rà, between 1.8 to 2 million ni. Tábàdẹ̀ rí pé ẹ̀yin rò pé ẹ̀yin ò lágbára, ẹ̀yin tẹ́ ẹ bá lágbára, ẹ support, ẹ support, káàdì gádà gbogbo ẹ̀ lásìkò kó pé, so that a mọ̀ pé nǹkan bíi iná fèlè wa yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Àti nídẹ̀ urgently. Ẹ ṣe gan ni. Now eléyìí táwa gbé dé lọ́tẹ̀ yìí, ọ̀nà méjì ni ọ̀rọ̀ yẹn máa pín sí. Ṣùgbọ́n kó tó di pé mo tiẹ̀ máa wá lọ sí ọ̀nà méjèèjì, brother wa Mr. Oríyọmí Babátúndé, wọ́n ní àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ brief wa, wọ́n láwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ bá wa sọ, ó láwọn report kan tó jẹ́ pé wọ́n fẹ́ fún wa tó lè jẹ́ wípé ó máa really help gan.
Mo á ṣàlàyé fún wọn pé ọ̀rọ̀ yẹn kó má jẹ́ pé èmi nìkan ni wọ́n máa sọ fún, ká ṣe ní orí ètò gangan gangan gangan, kó jẹ́ pé orí ètò gan òun láti máa sọ. So Mr. Oríyọmí Babátúndé máa fún wa ní àwọn report kan. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé ọ̀nà méjì òun ni ọ̀rọ̀ yẹn máa pín sí. Alákọ̀ọ́kọ́ ni pé mo máa fún yín ní ìròyìn kan tó jáde wá láti ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Tí n bá ti fún yín ní ìròyìn yẹn tán, a máa wá lọ darapọ̀ pẹ̀lú report tí Mr. Oríyọmí Babátúndé tí wọ́n fẹ́ fún wa. But máa kọ́kọ́ fún yín ní report ọ̀rọ̀ tí ó wá láti ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Ó láwọn ọ̀rọ̀ tuntun kan tí wọ́n sọ tó jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ ń pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ojú tá a fi máa ń wo ọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn? Ojú tẹ̀yìn bá fi wá rí òun náà, òun nìkan tí a máa fi jọ sọ. Ọ̀rọ̀ náà jáde, wọ́n ní Olóyè Sunday Igboho pípadà dé tí wọ́n padà dé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ kan jáde látọ̀dọ̀ olóyè gangan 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 fúnra wọn, níbi tí wọ́n ti sọ pé Yorùbá Nation táwọn gbé dání lọ́jọ́ sí tó fa ìjà, tó fa nǹkan tí àwọn olóṣèlú fi ń lé wọn káàkiri. Wọ́n ní àwọn ò padà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń retí pé tí Sunday Igboho bá padà dé, kò yẹ kó sọ nǹkan kan nípa Yorùbá Nation mọ́. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu gbogbo èèyàn, Olóyè Sunday Igboho ní kò sí nǹkan kan tí ó lè fa kí àwọn yí padà tàbí káwọn yí ohun àwọn padà lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí àwọn pariwo tẹ́lẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú ọ̀rọ̀ tí wọ́n kọ́ gbé jáde, wọ́n sọ̀rọ̀ síta tó jẹ́ pé gbogbo ayé ló gbọ́. A fẹ́ kí àwọn bàbá wa kan tì wá lẹ́yìn lórí àtidá ẹ̀ṣọ́ aláàbò sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyẹn dàbí ọ̀rọ̀ tuntun eléyìí tí Olóyè Sunday Igboho gbé jáde. Ìròyìn wá sọ̀rọ̀, ó ní gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá yẹn, Sunday Igboho, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Sunday Igboho Òòṣà, ó ti ké sí gbogbo ọba aládé àti adarí ìlú ní ilẹ̀ Yorùbá láti fi àgbájọwọ́ ṣe ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí yóò máa gbógun ti ìṣòro ètò ààbò ní ilẹ̀ Yorùbá o. Ní àsìkò tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé níbi ètò ìgbàlejò fún ayẹyẹ ìsìnkú ìyá rẹ̀ ní gbọ̀ngàn ńlá ìgbàlejò Sablak eléyìí tó ń bẹ ní òpópónà Sókà nílùú Ìbàdàn, Ìgbòho ní níbi tí Nàìjíríà dé dúró sìn, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà yẹn kò sí nǹkan kan níbẹ̀ mọ́. Mo wá rọ ẹ̀yin bàbá wa tí Ọlọ́run kó ìjọba Nàìjíríà lé lọ́wọ́, ètò ààbò ilẹ̀ Yorùbá ṣe pàtàkì gan o. Gbogbo àwọn Fúlàní tí wọ́n dẹ́rù bà wá nínú igbó, tí wọ́n ń ba nǹkan wa jẹ́, ó tó gẹ́. Dídé tí a dé nísinsìnyí, a fẹ́ kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, kí ẹ ṣe àtìlẹ́yìn fún wa kí a lè dá ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò sílẹ̀, kí a lè mójútó gbogbo ibi tó bá yẹ ká mójútó, kí olóko lè máa lọ sí oko, kí olódò ká lè máa lọ sí odò. Lórí àwọn tó ń sọ ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí létí pé kí ó sọ̀rọ̀ sí Tinubu nítorí ibi tí nǹkan dé dúró ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Sunday Igboho ní òun kò ní bú Tinubu o, nítorí pé ààrẹ tuntun eléyìí tó ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun kọ́ ló ba Nàìjíríà jẹ́. Ó ní àwọn kan ní ó yẹ kí a máa bú Tinubu. Kí ló dé tí màá fi bú Tinubu? Ṣé òun ló ní kí wọ́n lọ pa mí mọ́ ilé ni, àbó òun ló ní káwọn sójà wá ká mi mọ́lé? Ṣé òun ló ń ṣe ìjọba nígbà tí wọ́n kọlù mí ni? Ṣé ẹnu ìgbà tó ti dé yìí, ǹjẹ́ ó ní kí n má ṣe Yorùbá Nation bí? Mo ti ń ṣe Yorùbá Nation kí ó tó dé, a dẹ̀ ń tẹ̀síwájú, no going back. Ìyẹn làwọn ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho release. Bákan náà ni Sunday Igboho fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn DSS, tí wọ́n bá fẹ́ rí òun, kí wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí agbẹjọ́rò òun Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà. Ó ní òun yóò yọjú sí iléeṣẹ́ náà níwọ̀nba ìgbà tí wọn kò bá ti ní kí òun wá fi ojú hàn ní ìpínlẹ̀ tó yàtọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ Ṣèyí Mákindé, Èkó lọ́dọ̀ Babájídé Sanwó-Olú àti ìpínlẹ̀ Ògùn lọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún, nítorí àwọn gómìnà wọ̀nyí kò ní gbà kí ẹnikẹ́ni gba ẹ̀mí òun. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni Sunday Igboho release jáde, tó jẹ́ pé òun nìkan tí àwọn èèyàn ń sọ lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pẹ̀lúpẹ̀lú ibi tọ́rọ̀ wá dé dúró yìí lórí ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yẹn, ojú wo lẹ fi wò ó? Kí ni nǹkan tẹ́ rí sí ìkànnì yẹn? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni lórí ọ̀rọ̀ justice fún ti Mohbad eléyìí tá à ń bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí, wọ́n sọ wípé ẹ̀rù ti ń ba àwọn lórí ọ̀rọ̀ justice, pàápàá jùlọ àwọn tó jẹ́ àwọn ìyá wa tó jágbàlagbà. Mo máa ń sọ fún yín pé ẹ má máa bẹ̀rù, ẹ má bẹ̀rù nǹkan tí ò ṣẹlẹ̀. Ọmọ á kú ni o, ọmọ á yè. Wọ́n á ti kọ́kọ́ sọ pé ìyá ẹ̀ kú ewu ọmọ, ìyẹn ni pé bó tiẹ̀ jẹ́ pé ọmọ yẹn gan ṣì máa kú létà. Wọ́n á ti kọ́kọ́ kí ìyá ẹ̀ pé ẹ kú ewu ọmọ, Ọlọ́run á wò ó. Bọ́lọ́wọ́n bá ti wà pápá wo ọmọ yẹn tó bá wá kú náà, àmọ́ pa àkọ́kọ́ ti kí ìyá ẹ̀ kú ewu ọmọ. Ṣẹ́rí géèmù bí ọ̀rọ̀ ikú Mohbad yẹn ṣe ń lọ, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ìdájọ́ òdodo ó máa fojú hàn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ń pè mí pẹ́rù ń ba àwọn pé gbogbo àwọn táwọn gbọ́kànlé wípé wọ́n máa jà, pé wọ́n máa dúró, ó dàbí pé wọ́n ti yí òun padà. Wọ́n ní kàn lọ fọkàn balẹ̀. Now ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀. Tá a bá ṣojú òpó lẹ̀, a máa kọ́kọ́ wo ibi tí ọ̀rọ̀ ti máa wá, àdè máa kọ́kọ́ gba èrò ọkàn ẹ̀yìn èèyàn lórí bíbà tí àwọn èèyàn sọ pé ẹ̀rù ń ba àwọn lórí justice for Mohbad. Ojú wo lẹ fi rí lórí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ? Ojú wo lẹ fi rí? Torí pé ojoojúmọ́ ni olóyè Sunday Igboho ń gbé ọ̀rọ̀ tuntun tuntun jáde. Eléyìí tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ sì ni pé pẹ̀lú bí Nàìjíríà ṣe le koko tó yẹ o, àwọn ò lè bu Tinubu ń tà wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan tó ti ń sọ gan pé bóyá àwọn náà ti ń dọ́gbọ́n ṣiṣẹ́ fún Tinubu lábẹ́lé tàbí ní abẹ́nú, ṣùgbọ́n olóyè Sunday Igboho ní Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́ lọ́dọ̀ tàwọn, àwọn ò dẹ̀ lè blame Tinubu. Ọ̀rọ̀ ti justice for Mohbad, àwọn mọ̀mọ́ tí ẹlẹ́rù ń bá wọn, mi ò fẹ́ kí nǹkan kan ṣe yín, torí pé àgbàlagbà pọ̀ nínú àwọn tó pè mí. Ṣé wàá mọ̀ tí nǹkan bá ti ṣàgbàlagbà ká tó gba justice, ibo la fẹ́ fojú sí, kí la fẹ́ máa sọ lórí ẹ̀rù tí wọ́n ló ń bá wọn? Ẹ dákun, ẹ jẹ́ àjọsọ gbogbo ẹ̀yìn yẹn wà lórí ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ. Ẹ jẹ́ ká jọ sọ. +233 578 482 980 lórí WhatsApp nìkan ni o, fẹ́yìn tó jẹ́ pé orí rédíò lẹ́wà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá yẹ pé orí YouTube lẹ ti ń wo program yìí later, kẹgbà pa àti parí ẹ̀ lórí rédíò. Ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wo program yìí lẹ ti ń gbọ́ nǹkan tí mò ń sọ, ìsídà kẹ́ send message tàbí kẹ́ send voice note. Àwọn tó ń gbọ́ lórí rédíò nìkan àwọn ló wà fún láti kọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé orí rédíò ẹ̀ orí YouTube náà ti ń wò ó, mo fẹ́ kẹ́ ẹni lọ́kàn wípé a ti parí program yẹn lórí rédíò ká tó gbé wá sórí YouTube. Nítorí ìdí eléyìí, tó bá ti jẹ́ pé orí YouTube lẹ́yìn tí ń wò ó, kẹ́ ẹ gbà wípé a ti parí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Voice note lè máa fi ránṣẹ́. Hello, Mr. Oríyọmí.
Inú yẹ ká sùn.
Ẹ ṣeun sà.
A kò sí mi ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ọ̀rẹ́ kò ṣe àtàrọ̀.
Àwọn ọ̀rọ̀ méjèèjì tí a máa gbéyẹ̀wò nìyẹn o.
Ok.
Mo wá fẹ́ kí àwọn report tí ẹ fẹ́ fún wa lórí ẹ̀.
Ok. Ẹ kọ́kọ́ dá sí ti kọ́kọ́ give report lórí ti justice for Mohbad. Ló láwọn kókó nǹkan tí mo fẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n huge family kájọ mójútó. So kó tó wọn lọ sórí ti olóyè Sunday Igboho.
Ok.
Ṣé wàá pẹ̀lú?
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́, orí ohun mi mo ti fẹ́ bẹ̀rẹ̀. Torí nígbà tí ọ̀rọ̀ Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, Wùnmí pariwo síta, ó ní àwọn kan ni wọ́n ti ń threaten life Mohbad ní kó tó di pé wọ́n pa á, pé kó wá gba ṣọ́ọ̀ṣì wọn o, bí a ti bá rántí. Ó make statement yẹn. Now, àwọn wo ni àwọn yẹn?
Nígbà tó pé àwọn kan lépa ẹ̀, nígbà tí wọ́n lépa ẹ̀ yẹn, ǹjẹ́ o pariwo síta? O pariwo síta, o ò dárúkọ pé lágbájá lágbájá àti lágbájá náà fi kú lé ọkọ ẹ̀ kiri o.
Fáwọn èèyàn.
Èmi wá wò pé ṣé kìí ṣe pé òun náà lo opportunity yẹn pé àwọn lágbájá kú ti ń lépa ẹ̀, tí a bá mú balẹ̀, because nígbà tí èèyàn ṣiṣẹ́ olọ́kọ ẹni, àkáǹtì ẹ̀kọ́ lówó ń wọlé sí, àkáǹtì ìyá ẹ̀, àbúrò ìyá ẹ̀ àti ìwọ tó jẹ́ yàwó lówó ń wọlé sí. Ẹ̀yin lẹ̀ ń fún lówó tó bá fẹ́ náwó, òun ò láṣẹ̀ṣẹ̀ owó direct fún ara ẹ̀. So èmi rí i pé wọ́n lo premium yẹn pókè, wọ́n kúkú ti ń bully ẹ̀, wọ́n ti ń lé kiri, tá a bá mú kúrò sí i, direction ilẹ̀ everybody máa máa fojú sí. So nǹkan tí nígbà tí Wùnmí ń bẹ̀ yẹn, but ó lo opportunity yẹn ni láti fi ṣiṣẹ́ burúkú ọwọ́ ẹ̀, because tí wọ́n pé kò mọ̀ ń pa ẹ̀ ni nígbà tí ọ̀rọ̀ yẹn kókó tó kàn hot, ìwọ àṣeyàwó, ìwọ ló súnmọ́ ọkọ ẹ̀ jù, olú ẹ̀ kọ́kọ́ pariwo síta pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ o.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o.
Àgbọ̀rò àgbọ̀n kankan so wá ṣẹlẹ̀ tán, ẹ̀ṣẹ̀ wá sọ pé yẹn àwọn kan ló ń fi kú lé kiri. Then ó kàn sọ pé àwọn kan, who are those people? Oh, mention orúkọ up to date. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ mọ, gbogbo ilé fẹ́ mọ reason àti kí ni kókó nǹkan tí ìyá Mohbad ní àìjọ àkọ́kọ́ tí wọ́n ní kádùrà wá sọ̀rọ̀ ní coroner inquest. Ọ̀rọ̀ wo ló bá a sọ nígbà tó lọ sunkún sí lọ́rùn ń tà? Kí ni nǹkan tó bá a sọ? Torí àwọn èèyàn ń sọ̀rọ̀ láti gbà yìí, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Èmi dẹ̀ ń tẹnu pé ikú tó pa Mohbad, gẹ́gẹ́ bí bàbá Mohbad sọ pé ikú ilé ló pa, ìyá Mohbad ló sọ pé wọn ò tí ì brief òun lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Full details ikú tó pa Mohbad, wọ́n ti brief ìyá Mohbad. Kí ni nǹkan tó pe àdúrà jáde sí ní court? Kí ni ẹkún tó sọ sí lọ́rùn? Kí ló ní kó sọ? Kí ló ní kó má sọ? So ó jẹ́ kókó ẹlẹ́ẹ̀kejì.
Ó jẹ́ Ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni. Then lórí ẹlẹ́ẹ̀kẹta, orí Sam Larry ló dálé lórí. Mo bẹ̀ agbẹjọ́rò Alọ́ba family pé tí ọ̀rọ̀ bá dé coroner inquest, kí wọ́n request láti re-arrest Sam Larry. Kí wọ́n re-arrest Sam Larry. A fẹ́ mọ, torí ìgbà tí ẹjọ́ kọ́kọ́ dọ́dọ̀ tó wà lórí Sam Larry gbà ẹ̀ tí wọ́n bèèrè lẹ́yìn pé why tó ṣe ń lé Mohbad káàkiri, ó ní òun fún 2 million kó wá play fún bí òkú ya òun kò wá, kò dẹ̀ refund owó lòun ṣe ń lé kiri.
Ètò sọ́gbà ẹ̀ nìyẹn.
Excuse tó give one gbà yẹn nìyẹn. Now a fẹ́ wo statement of account transaction yẹn, 2 million yẹn, bó ṣe send ẹ̀ sí, a fẹ́ wò ó bóyá lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, inú fíìmù ni òkú tí ń yọ síyàn yẹn, ta ló ń refer sí?
Ta ló ń refer sí?
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. So ẹlẹ́ẹ̀kẹta, orí Sam Larry náà sì ni gbogbo ẹ sì wà o.
Ó yé mi, mò ń tẹ̀lé dára.
All stations settled, no case. Ẹni tó pè é yẹn, ta ni ẹni tó pè é? Station wo náà settle, no case? Kí ni ìtumọ̀ no case?
Case wo ni wọ́n fẹ́ answer mọ́?
Bẹ́ẹ̀ ni. So Sam Larry láti re-arrest.
Ó ti kú, wọ́n ti gbé sí yẹn.
Ó lẹ́jọ́ láti jẹ́.
Àwọn èèyàn béèrè náà pé ta ló kú, ta ni wọ́n gbé sí.
Ẹ̀hẹ́n, so ibẹ̀ ẹ mọ̀ pé nígbà tí ẹni yẹn kọlẹ̀ pé ẹni yẹn sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rín ni o, wípé à wọ́n ti gbé e sí o, ó wá dẹ́ni ẹ lóhùn pé all stations settle, no case. So a fẹ́ mọ bọ́rọ̀ ẹ ṣe jẹ́. Ṣé ọ̀rọ̀ fún kọ̀ yẹn, ìpele méjì ló pín sí o. Nínú fíìmù ni òkú ti ń yọ síyàn yẹn, ó sì wà ní travelling gbà tó mẹ́kọ̀ yẹn, kò ṣe Nàìjíríà ló wà. Bóyá after 2 or 3 days tí Mohbad kú ní kọ́ yẹn ṣẹlẹ̀, wọ́n ti gbé sí yẹn. Níjọ́ tí wọ́n sin Mohbad gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, òun ni kọ́ yẹn wọlé, because ariwo background ibi tó ti lọ sí Mohbad sì wà underground, ẹni yẹn ti pè. So a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀.
Tó jẹ́ pé Ariwo pẹ́ tó pè yẹn, àárín èrò ló wà, ó jẹyọ mọ́.
Ló sì wà bẹ́ẹ̀. So ẹlẹ́ẹ̀kẹta òun nìyẹn.
So ẹlẹ́ẹ̀kẹrin nípa autopsy test yẹn ni.
Ok.
Mo fẹ́ kí gbogbo aráalé kí wọ́n bá wa fojú sùnùkùn wọ̀rọ̀ pé tí ìyàwó yẹn bá fẹ́ ṣe CS fún yàn lọ́sibítù pé ìyàwó fẹ́ bímọ, ṣé mọ̀ pé wọ́n láti ọkọ ìyàwó láti sign?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn pé wọ́n fẹ́ ṣe operation fún ìyàwó nìyẹn o. Now, ẹni ẹ fẹ́ gba sample lára ọmọ tó kú, ẹ fẹ́ lọ ṣe test labroad, ṣé legally, ṣé kò yẹ kí bàbá ọmọ àbí family ọmọ yẹn, ṣé kò yẹ kó ní pépà tó máa sign kó tó di pé wọ́n gbé sample yẹn lọ? So now, a fẹ́ wá bí Alọ́ba family, ọlọ́ba Mohbad pé ṣé nígbà tó fẹ́ lọ mú sample lára Mohbad, area wo náà ti mú sample? Number one, ṣé wọ́n gbé pépà wá fún pé kí wọ́n sign pé ókè o, a fẹ́ lọ ṣe ẹ̀tẹ̀ ohun experiment wọn bá báyìí lórí ọ̀rọ̀ ọmọ yìí o ní Amẹ́ríkà o, ó yá, ibi tẹ́yìn máa bọ́wọ́ lù lélẹ́yìí o? Ṣé wọ́n gbé any paper work wá fún ọ láti sign? Tí wọ́n bá ti gbé paper wá láti sign, it means pé wọn ò ṣe any, wọn ò gba any sample lára ẹ̀, kò dẹ̀ sí any autopsy test tí wọ́n ṣe. Àpá tí gbogbo èèyàn rí tó sọ pé sample náà mú bẹ̀, ibẹ̀ ni tó ti stab ẹ̀. So ká tó fi ojú ṣùnùkùn ká fi àárín bẹ́ẹ̀ ni.
Ká fi wo bẹ̀yẹn náà.
So ẹlẹ́ẹ̀karùn-ún, kí tó bá ti dénú court, kí lọ́ọ̀yà Alọ́ba family kí wọ́n request fún fóònù Mohbad méjèèjì, most especially èyí tó tẹnumọ́ pé ibo ni second phone mi wà. Mo mọ̀ pé wọ́n á ti wipe so many things tó jẹ́ kókó lórí àwọn fóònù yẹn o. Wọ́n á ti wipe it because àwọn náà wọ́n ò gọ̀, but still on still, kí wọ́n gba fóònù méjèèjì yẹn, kọ́ request fún fóònù mi. Ẹ mọ̀ kí mo ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Kọ́ request fún fóònù Sam Larry, fóònù Darosa àti fóònù Àdúrà, kí wọ́n wá mú wọn fóònù lọ sí network provider oníkálukú, kí wọ́n lọ bá wọ́ọ̀dì láti July 2023 up to date. Ẹ rí i pé kò ní sí pé bóyá wàá ro tẹnu ẹ, wàá ro tẹnu ẹ, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbẹ̀. So àwọn nǹkan tí mo ní kí ni bẹ́ẹ̀ ni,
So fóònù yẹn fóònù yẹn wà important gan kan béèrè fún.
ó wà important ju àwọn investigation tó ṣe yìí gan lọ, àwọn fóònù yẹn, because tó bá yẹ pé lóòótọ́ ikú àtọwọ́dá ni n tó pa Mohbad, kò lè kọjá àárín conversation ìyàwó, conversation Sam Larry, Darosa, Àdúrà. Even nínú fóònù Mohbad gan, àwọn conversation kan máa bẹ̀rẹ̀ gan tó yẹ pé àṣírí tóun gan keep tó fẹ́ lò lọ́jọ́ iwájú, àtúnṣe máa gbọ́ yẹn náà. So tí wọ́n bá lè tẹ̀lé àwọn procedures yẹn, ẹ̀rí pé kò kàn ní ìpè ẹ lágbájá wá dúró wá sọ tẹnu ẹ, a sì máa rójọ́ ọ̀rọ̀ láti bẹ̀. Because kò sẹ́ tó máa fún lọ́kọ tí ò ní lọ́kọ sọ́dọ̀ ara ẹ̀.
Sọ́dọ̀ ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó máa mọ́kọ́ dání, ọ̀dọ̀ ara ẹ̀ náà ni ó máa roko sí.
So ìyẹn bẹ́ẹ̀ ni, ìyẹn bẹ́ẹ̀ nípa ti Mohbad.
Ìyẹn bẹ́ẹ̀ nípa ti Mohbad. Ok, ẹ ṣeun, mo gbádùn yìí.
So ká lọ sí ọ̀dọ̀ Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
Advice tí kò máa mú kò máa advice wọn ni pé ìyẹn àmọ̀ràn lè fẹ́ fún wọn ni pé kán lè lò bó ṣe padà dé yìí, kán ra wà, kán wo bí nǹkan ṣe ń lọ, kán má tí ì lóòótọ́ ọ̀rọ̀ Yorùbá ó wà, ó jẹ wọ́n lógún, ṣùgbọ́n bí tọ́ bá ní bí ejò ṣe gùn la ṣe fẹ́ dáná ẹ̀, a máa dáná sunlé o.
Ok. A máa dáná sunlé.
Kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ ni, kí wọ́n kọ́ lé lò, kán wojú lẹ̀ tí wọ́n pé Nàìjíríà tí wọ́n filẹ̀ kan tó lọ Kútọ́nù ńgbà yẹn, ó ti yàtọ̀ sí Nàìjíríà ti sìn. Tó alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n má tí kọ́ má follow advice anyhow látọ̀dọ̀ anybody.
Come and follow advice anyhow látọ̀dọ̀ anybody.
Látọ̀dọ̀ anybody for now. So lágbájá dé, ẹ jẹ́ ká ṣe báyìí, tàmọ̀dé, ẹ jẹ́ ká ṣe báyìí.
Kọ́ṣì inú mi ni mo mọ̀, òun ni kọ́ṣì máa fi lù báyìí nísìn. So kọ́ máa tí sọ pé ẹ olóyè ẹ̀yà ká ṣe bọ́ lọ́yẹ̀, bọ́ ṣe máa tìyàn wọnú ná. Òun ni ọ̀rọ̀ Yorùbá gẹ́gẹ́ bí mọ́mọ́ bá kan sọ lánàá, Yorùbá wọ́n ṣòro gbèjà.
Bó ṣe
Wọ́n ṣòro gbèjà.
Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ ńgbà yẹn sí wọn náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So torí nípa pé ẹ jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, wọ́n tuntun set trap mi lẹ̀ fún wọn ni o. Inú rẹ̀ táwọn dẹ̀ ń gbé kiri, wọn ò ní mọ̀ pé pápẹ́ ti wà ńlẹ̀ o. Bí ikú lè bá pa ni, tó lé o lè payán o. So kọ́ fọgbọ́n ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kó kọ́kọ́ wo ilẹ̀ náà.
Wọ́n fọgbọ́n sí
Bẹ́ẹ̀ ni. So ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣẹ́rí àwọn ọba Yorùbá wa yìí, àwọn gangan ni problem tí a ní nílẹ̀ Yorùbá. Àwọn gangan nìṣòro tá a ní nílẹ̀ Yorùbá. Tí olóyè Sunday Igboho bá lọ́wọ́ fẹ́ jà fún ilẹ̀ Yorùbá, àwọn ọba yìí lọ ní jẹ́ kó ṣeé ṣe. Ṣé wà pẹ̀lú mi? Àwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò ní jẹ́ kó ṣeé ṣe, torí àwọn gangan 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 ní ọ̀dádá tó dá gbogbo nǹkan yìí lẹ̀. Àwọn ló fà àwọn Fúlàní yìí wọlé wá. Ṣé gómìnà ló ń fún Fúlàní láyè láti wá gbalẹ̀? Ṣé president ni? Ṣé bọ́ọ̀ traditional ruler yìí náà ni?
àwọn ọba.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bó ṣe ń wọnú ìlú, ó ní ìṣàkọọ́lẹ̀ tó ń gbà lọ́wọ́ wọn. Àwọn náà lọ máa ra màálù sí ń kí àwọn. Mo ń sọ fún yín pé púpọ̀ náà màálù tí àsọpọ̀ ń ba oko olóko jẹ́ ilẹ̀ Yorùbá yìí, 60% yẹ tàwọn traditional rulers yìí ni. Àwọn ló ń bá wọn tọ́jú ẹ̀. Ẹ wá ní Sunday Igboho wá dé, wá fẹ́ lé wọn kó lù wọn ò nígbà. Àwọn gangan lọ dáadáa ní ìgbà kí mo dẹ̀ fẹ́ rọ Sunday Igboho pé ní kọ́ bojú ẹ̀yìn, torí àwọn mọ̀ nípa ìṣẹ̀ṣe ju àwa yìí lọ. Kọ́ lọ wo àwọn alágbára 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 láyé ìwáṣẹ̀. Púpọ̀ nínú wọn, nínú ara wọn náà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ abẹ́bọjẹ́ fúnra wọn o. Nígbà yá arólẹ̀, inú àwọn alágbára ara wọn náà fi pàṣẹ ara wọn lẹ̀. Nígbà Mọ́remí, same thing náà ni. Lísàbí Agbóǹgbàkàlà, nínú àwọn ẹgbẹ́ èmi tú èmi ò tú ẹ, òun náà fi ń bìtú ara wọn o. So kí wọ́n ṣọ́ra ṣe. Inú Gani Adams ò ní dùn. Ní tó yẹ kó ṣe tí ò ṣe, Sunday Igboho wá dé, ó wá fẹ́ ṣe, ó fẹ́ gba glory yẹn. Inú èmi ò mọ bó ṣe ń fọ̀rọ̀ tàbí àwọn sọ. Inú Gani Adams ò ní dùn o.
Ṣé pé kò ní dùn máa rí ọ̀rọ̀ Kakanfò nú?
Nígbà kò ní dùn o. Òótọ́ ọ̀rọ̀ rẹ̀ mo sọ fún yẹn. Ṣe rí nígbà tó OPC kọ́kọ́ dé, Frederick Fasehun la mọ̀ lólórí OPC ní Nàìjíríà. Frederick Fasehun, àwọn gangan ni first founder OPC ní Nàìjíríà. Gani Adams dé, Gani Adams jẹ́ bí abi 2IC nígbà yẹn ni. Ó gbọ́nà ẹ̀bùrú, ó gbà wọn bàbá lọ́wọ́. Bàbá lo wisdom àgbàlagbà. Ǹjẹ́ gbọ́n bàbá láti gbà yẹn títí ìsìn? Ẹ lè gbọ́ pé bàbá lo wisdom àgbà ni. Ó fẹ́ràn Gani Adams, ó kọ́nà Frederick Fasehun yẹn, ó kọ́nà ẹ̀ ni.
Ok.
Now inú òun ní ìsìn, nǹkan tí wọ́n ṣe fún yàn, ó wọ́n fẹ́ kẹ́nìkan wá ṣe fún wọn. Inú Gani Adams ò ní dùn bí Sunday Igboho ṣe ń gba ojúṣe ẹ̀ ṣe. Ó kò lè máa rẹ́rìn sí lójú ayé ni. Bùkọ́tẹ́ bá rántí ìgbà yẹn náà tí ọ̀rọ̀ case Sunday Igboho ṣẹlẹ̀, ṣé Gani Adams fún support ni? Kò fún support now, ó tún sọ̀rọ̀ against ẹ ni. Tó mo sọ pé bọ́n ṣe délé lẹ́ẹ̀kejì yìí, àní kọ́ má ṣiṣẹ́ tọ́lọ́run wá ṣe o, but kán lè lò kán wo bí nǹkan ṣe ń lọ.
Ẹnìkan láì lò. Wọ́n lè lò.
So àmọ̀ràn mi fún wọn nìyẹn o.
Tó ẹ ṣe fún mi, Mr. Oríyọmí Babátúndé, mo rí i pé ẹ ti sọ̀rọ̀ tó pọ̀. Ẹ ṣeun gan sa, ẹ ṣeun. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ọ̀rọ̀ ni Mr. Oríyọmí Babátúndé sọ yẹn o? Ṣé ó láfikún lápá ọ̀dọ̀ tiyín náà, àbí bóyá ó ní nǹkan tẹ́ fẹ́ yọ kúrò, bóyá ó ní nǹkan tẹ́ fẹ́ fi kún ní, àbí nǹkan tẹ́ fẹ́ yọ kúrò? Hello.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ mà káàsán, Mr. Ṣeun kọ́ nílé yìí látàgége.
Agége lọ̀gá wà o. Ẹ bá wa gbóhùn sókè kó lè clear, voice yóò kì í clear dáadáa lórí fóònù yẹn.
Okay, happy Sunday, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ara
Tó
tí mo lọ ìwé olófà.
Bẹ́ẹ̀ àbájọ Bluetooth yẹn ló máa ń fà á. Ẹ má máa lo Bluetooth ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó lè clear dáadáa. So ọ̀rọ̀ méjèèjì tí Mr. Olúyẹ̀mí Babátúndé sọ yẹn nípa ìkan nípa ti Mohbad, ìkan nípa torí Sunday Igboho, kí lẹ ní sọ pẹ̀lú igun ọ̀rọ̀ méjèèjì?
Kí n máa parọ́ fún yín olóòtú. Bàbá yẹn ní ọpọlọ. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ, àti pé wọ́n la ní wọ́n dúró. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ pátá ni bàbá yẹn sọ. Wàhálà. So ṣe rí ọ̀rọ̀ lórí Mr. Sunday Igboho yẹn. Ẹ wò ó, Mr. Sunday Igboho wọn ń ṣe ọmọdé. Tó ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ọmọ kékeré. So mo dẹ̀ rí pé àwọn náà ti wà nínú ilé ayé yìí, ó ti pẹ́, ó ti tójọ́ mẹ́ta, àwọn náà ti lọ́jọ́ lórí. Wọ́n dẹ̀ ti rí so many things tó ti ṣẹlẹ̀ kọjá àti tó ṣẹlẹ̀ lójú wọn. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe nílé ayé yìí, wọ́n gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe ni, torí pé kí ni àwọn nǹkan tó fẹ́ máa jà fún yìí, ẹni tó yẹ kó jà fún òun ni Gani Adams. Gani Adams tí ó dìde kó yẹ tí ó dìde jà fún, tó wá jẹ́ àwọn làwọn fẹ́ máa ta lórí yẹn, ṣé mo pinnu Gani Adams ò ní tó. So then wọ́n dẹ̀ máa dẹ trap, wọ́n dẹ̀ ti dẹ trap lẹ̀ fún bàbá yẹn, tí bàbá yẹn yára wọn ní brain kan fi ọpọlọ ṣe, because torí pé kí ni, Nàìjíríà, àwọn ọmọ Yorùbá àṣẹ jà fún àwa ọmọ Yorùbá, àṣẹ táwa Yorùbá gangan fúnra wa tí àjà fúnra wa, ibi tá a máa ti wòlíì àwa fúnra wa tó fẹ́ jà fún táwa jà fúnra wa. Lẹ́yìn kan wá dìde kó o fẹ́ jà fún. So àbálẹ́yìn kan tó dìde kó o fẹ́ jà fún wa, táwọn kan bá dìde tó bá support ẹ̀, àwọn kan máa dúró nídúró wípé irọ́, kò ní rí bẹ́ẹ̀. Ẹni mi pọ̀ nílẹ̀ Yorùbá. Tó máa rọ Mr. Sunday Igboho, máa gbàgbá ìsọ̀kọ́ lọ fi ọpọlọ ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Kọ́ yára wọn brain. So ìyẹn lọ bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, tẹ́rí amari justice ó ṣú ọ̀fun, ó dá mi lójú. Ẹ sọ fún àwọn ọmọ mi wà, àwọn bá ọkàn wọn balẹ̀, ẹ sọ fún àwọn ọkàn balẹ̀, amari justice. Ẹjọ́ ń lọ lórí ẹ̀ tàbí amari justice, because mo mọ̀ wípé tí coroner inquest bá padà sí, àwọn nǹkan tó yẹ kán gbé gbèsè lé lórí, wọ́n á gbé gbèsè lé lórí. Àwọn nǹkan tó yẹ kán ṣe, wọ́n á ṣe, because àwọn tó wà nídìí ọ̀rọ̀ iná wọn ò ṣe ọmọdé, àwọn náà dẹ̀ rí bí gbogbo ẹ ṣe ń lọ. So a máa rí justice sir. Ẹ má jẹ́ kí n gbà àkókò jù.
Pé ká lọ fi àwọn ìyá wa tẹ́rù ń bà, ká lọ fọkàn balẹ̀.
Ó fọkàn balẹ̀, kọ́ má fura wọn lápá tẹ́sán, kọ́ sùn, kọ́ fọ̀rọ̀ ó kọ́ wọn balẹ̀, a rí justice, because Bíbélì kan sọ tí ẹlẹ́sìn tó mọ̀ láì jìyà ẹ̀ṣẹ̀ ẹni bá dẹ̀ padà tẹ̀lé ìmọ́lẹ̀ ni. Ibo lẹ ti gbọ́ rí wípé òkùnkùn borí ìmọ́lẹ̀? Kò sí nǹkan tó jọ.
Kò sí nǹkan tó jọ.
Ìmọ́lẹ̀ ló máa padà borí. So ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, a máa rí justice.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ àṣà, ok sir.
Ẹ ṣeun gan ni, Mr. Ṣeun látàgègè. Tó gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀wájú lórí ètò yìí, igun ọ̀rọ̀ méjì tí àwọn èèyàn ti ń dá sí òun náà ní lórí ọ̀rọ̀ tó lórí Sunday Igboho padà gbé jáde wípé àwọn ṣetán láti ti ìjọba lẹ́yìn fún ti ètò ààbò ilẹ̀ Yorùbá. Bákan náà òun làwọn tí wọ́n lérò ń ba àwọn lórí justice fún Mohbad yìí. Ẹ̀lú ẹ̀ka àsánwá o.
Ah, happy Sunday o.
Grandma, same to you, ma.
Ẹ ṣe gan-an, kò ní rẹ̀ yín o.
Àmín o, grandma.
Kí gbogbo lé o.
Àmín.
Kí Jíde Babs Sala.
Yes, sir.
Kí ọ̀kan láwọn eyín fúnjú owó ìbàdí àrùn olórí láàfin, mo kí wọn o. Mo dẹ̀ ti kí ayé gbẹ̀ngbẹ̀, ayé maiti, ayé kanidia. Ẹ ṣe gan, gbogbo yín ni mo kí o.
Yes, ma.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ join yín ni níbi tí àwọn dádì wa ti ń sọ̀rọ̀ láti kù. So kí ni nǹkan tá a rí lè sọ̀rọ̀ lé lórí?
Níta ń sọ ni pé Sunday Igboho ti gbé ọ̀rọ̀ tuntun jáde wípé àwọn ṣetán láti ti àwọn ìjọba lẹ́yìn fún ti ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n wá ní kí gbogbo àwọn tó jẹ́ àwọn ọba nílẹ̀ Yorùbá, àwọn ilẹ̀ Yorùbá yẹn, pé kán ti àwọn lẹ́yìn lórí ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ́rí náà. Òun nìkan tá a wá ń gbé yẹ̀wò, táwọn nǹkan wá ń sọ, àwọn yẹn ti mú mọ̀ràn wá lóríṣiríṣi. Ara àwọn tó sọ pé kán ṣọ́ra ṣe lọ́tẹ̀ yìí, kán má jẹ́ kán tí wọ́n sí free. Then àwọn ìyá kan náà dẹ̀ ń sọ pé ẹ̀rù ń ba àwọn, pé àwọn ò lè sùn, Lórí ọ̀rọ̀ justice for Mohbad, ìpè àtúnbèrè yẹn náà pé ìmọ̀ràn wo lẹ tún ní fún wọn. Àwa ti sọ fún ẹ pé ká má bara jẹ́ jù, kó má ní pé tá a bá gba justice, nǹkan kan máa ṣe àwọn. So ó jẹ́ bí ọ̀rọ̀ méjèèjì tá à ń gbé yẹ̀wò.
Ok, God bless you. Mo kí gbogbo lólẹ̀ kan sí ilẹ̀ kí àwọn tó tún máa pè náà. Ṣẹ́rí nípa ti Sunday Igboho, ṣe mọ̀ pé a ti sọ̀rọ̀ nípa ti bàbá Dami, owó bàbá Dami àti sọ́lànà. Tó bá yẹ pé wá tún wá sọ̀rọ̀ ń sìn wípé ìpínlẹ̀ Yorùbá pé wọ́n fẹ́ ṣe nǹkan, it's good, it's good, but nǹkan tẹ̀mí ò kàn understand ni pé ta ló fẹ́ tì wọ́n lẹ́yìn? Tí àwọn ọba bá ṣe tán láti tì wọ́n lẹ́yìn.
Wọ́n ń pe àwọn ọba pé kán tì àwọn lẹ́yìn.
Tí àwọn ọba bá ti ṣe tán láti tì wọ́n lẹ́yìn, tí ìjòyè bá ti ṣe tán láti tì wọ́n lẹ́yìn, kán fi tọmọnìyàn ṣe, kán má fẹ́ inú wénú, kán má tún lọ jẹ́ ìwọ. Tí àwọn gómìnà gbogbo ìpínlẹ̀ mẹ́jọ̀ẹ̀jọ tó jẹ́ tilẹ̀ Yorùbá, if I'm correct, kán tì wọ́n lẹ́yìn, because Sunday Igboho ò jà fún ara ẹ̀ nìkan, ó ń jà fún kílẹ̀ Yorùbá. Ṣẹ́ni nǹkan tí àwọn ará bí lóde wa understand ni pé tó bá ní làákàyè, tó ní òye tó yẹ yín, àti gómìnà àtọba, wọn á rí i pé tí ìlú wa bá da, ẹ wo gbogbo àwa táwa ń bíbá yín sí, kò yẹ ká wà níbí, òtútù mú, ó dẹ̀ affect wa. Á padà sílé, á lọ invest the little tá a bá invest ní community bí tá a bá wà, ṣe mọ̀ kó tún máa ó máa help àwọn tó bá wà níbẹ̀. Tẹ̀yìn lọ, tẹ̀yìn lọ, tí gbogbo àwọn tó wà lamẹ́ríkà lọ, there's lots of people tó fẹ́ invest, but wọn ò lè lọ torí gbogbo wàhálà yìí. So tó bá yẹ kí wọ́n ní àròjinlẹ̀ ni, wọ́n á support Chief Sunday Igboho, because àwọn òyìnbó náà tó fẹ́ wá, ṣe náà pé news tẹ̀rí satellite ni wọ́n ń rí, torí UK gan wọ́n ti fáwọn ọmọ wọn pé wọ́n gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Wọ́n ti sọ gbére àti tí ẹni tí ọmọ ìlú yìí bá wá sílé, tí wọ́n bá gbé, wọn ò ní dá sí o, torí wọ́n ti kìlọ̀ fún àwọn ọmọ wa tó wà níbà yìí pé wọn ò gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Wọ́n ti sọ gbére àtọ̀ gbọ́dọ̀ lọ. Tí ẹ dẹ̀ mọ̀ pé UK wọn sọ ransom, they don't pay ransom, so you're on your own ni. Wọ́n dẹ̀ ti sọ fáwọn ọmọ àwọn tẹ bá lọ sí embassy báyìí, wọ́n ti kọ́ síbẹ̀ gàràgà ibi tí ò gbọ́dọ̀ dé ní Nàìjíríà. So irú àwọn òyìnbó náà tó fẹ́ wá invest, wọ́n dẹ̀ rí pé lórí òsì kíọ́, ṣé wọn kọ́ wọn ní wá? But tí wọ́n bá lè fún Chief Sunday Igboho lẹ́yìn, tó lè back wọn up pẹ̀lú Ọlọ́run, tó lé gbogbo àwọn Sunday Igboho sọ pé kí àwọn Fúlàní máa lọ, but àwọn tó ń pa wá, tó ò jẹ́ kí àgbẹ̀ kó lọ dáko, tó ò jẹ́ kí àwọn èèyàn kó wá invest, àwọn yẹn là ń bá wí, àwọn yẹn là ń bá wí. So tó ń bá fún wọn láyè tó ń ṣe tí gbogbo ẹ̀dá, ẹ rí pé àwọn èèyàn máa wálé láti wá invest. Aláwọn ọmọ Yorùbá tó fẹ́ tó ní owó lọ́wọ́ tó fẹ́ wá wálé, tó fẹ́ wá invest, but torí pé tó bá wá sí wọn, ẹwà owó bọ́rọ̀dé tó wá láti ibo lọ́tẹ̀ tí wọ́n jẹ́ níyà, ẹwọ wọn ṣe pa wúmà yẹn dànù, ẹ̀ má yẹn dànù, àìmọye tó ti pa náà. Ẹwọ èyí tó wá láti UK tó ń pa lọ́nà Èkó síbàdàn. So tí gbogbo yẹn bá kúrò ńbẹ̀, ẹ̀rí pàwọn èèyàn á wálé láti wá invest. Tó bá dé wá invest, economy wa á gòkè, especially ilẹ̀ Yorùbá. We are blessed nílẹ̀ Yorùbá. So èmi máa rọ gbogbo àwọn gómìnà ni kọ́ rántí ọjọ́ tó máa sùn tó wọn ní jí, wọ́n fọwọ́sowọ́pọ̀ àti ìjọba àti aráàlú àtọba àti ìjòyè, wọ́n bá wà fi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho àti even gan Gani Adams. Wọ́n lè jọ ṣiṣẹ́ pọ̀, but Chief Sunday Igboho láti wà very very careful, wọ́n wà prayerful, táwọn ọbí àmọ́ náà kan dẹ̀ máa tì wọ́n lẹ́yìn lásìkò ìgbà tó bá yá, tó bá fẹ́ lọ. Ìyẹn lọ bẹ́yẹn. Nípa ti ìmọ́lẹ̀, èmi fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo àwọn màmá wa pé kàn fọkàn balẹ̀. Ṣẹ̀rí àdúrà táǹgbà yẹn ká máa gbà, ṣẹ́rí pàṣírí tí ń tún lóríṣiríṣi, so àṣírí dẹ̀ máa tú délẹ̀. Ìbẹ̀rẹ̀ kò kí ń ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá ṣe é dópin. Kí kán fọkàn balẹ̀, kán má lọ ní stroke, kán má lọ ní hypertension, kí wọ́n má ti wá lọ kú dé kíkí tó dé. Àárí justice fún ìmọ́lẹ̀, àárí justice tá a tóbi bá ń jẹ́ tolúwa. Àti tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló dá ọ̀run àtayé rà ní justice, àti tó bá jẹ́ pé òòrùn kì í ràn nígbà tó bá yẹ kó ràn, àti tó bá jẹ́ pé òjò kì í rọ̀ nígbà tó bá yẹ kó rọ̀, àti tó bá jẹ́ pé afẹ́fẹ́ ò kì í fẹ́ nígbà tó bá yẹ kó fẹ́ bọ̀, tí gbogbo kìíní yìí bá ń ṣe o, lágbára Olúwa, láàrí justice fún ìmọ̀lẹ̀. So kí gbogbo àwọn bàbá mi, àwọn màmá mi, gbogbo wọn pátákó fọkàn balẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà bá ṣe ń gbàdúrà, kọ́lọ́run kó fún everybody ṣe.
Àmín.
Kí àwọn tó dẹ̀ yẹ kó sọ òótọ́ ọ̀rọ̀, kọ́lọ́run kó bá wa dì wọ́n mú, kó wá sọ òótọ́ ọ̀rọ̀. Òtítọ́ la fẹ́, àfẹ́ nǹkan mi, nothing but the truth. So justice for ìmọ̀lẹ̀, justice for help. Then mo á tún ní kí n fi kún nípa nǹkan tí mo ní mo fẹ́ sọ. Gbogbo àwọn family wa lè fẹ́ bá sọ̀rọ̀. Ẹ àwọn mi níṣẹ́ o, but èmi máa ń rí n dẹ̀ ṣọ́ọ̀pù tí n bá sọ, gbogbo èèyàn ló máa rí. Gbogbo ẹ̀yin family wa yìí, ṣé ó dáa bí Aláàjì ṣe máa ń gbé fóònù dání tá a bá pè?
Kò bójú mu, kò bójú mu. Wọ́n ní machine, wọ́n nídìí machine tó máa connect so that tí fóònù bá tó bá rìn báyìí, tó bá fẹ́ gbé, wọ́n kàn tẹ́ one button ni, wọ́n á dẹ̀ gbé fóònù yẹn. So ẹ jọ, ẹ jẹ́ ká fìyẹn náà kún ti generator. Wọn ò rán mi níṣẹ́ o, but nǹkan tèmi rí ni o, torí mo ṣàánú wọn tẹ máa ń ṣe wípé gbogbo program tó máa ń ṣe, tó bá ti gbé kọ̀, tó bá ti wà lórí YouTube, ẹ rí i pé ọwọ́ náà máa fi gbé fóònù yẹn dání. Kò fi pọ́n wa lé, kò fi pọ́n wa lé. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá wa fìyẹn náà sọ́kàn. So gbogbo donation tá a bá fẹ́ ní, ká fìyẹn náà sọ́kàn so that a lè ṣe gbogbo ẹ̀ papọ̀, ara lè tu àwọn náà, ara dẹ̀ tu àwọn náà, because gbogbo tiwa ni. Station yìí is for all of us. Kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, ó bàjẹ́ tí nǹkan tí mo kàn fẹ́ fi kún nìyẹn. Ẹ ṣé gbọ́n tẹ́ gbà mí láyè o. God bless you.
Ẹ ṣé mọ́mí wa.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé, grandma. Àti ẹ̀mọ̀ pé grandma tó máa gbé ọ̀rọ̀ lọ́sọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀ náà, a kí grandma, a dẹ̀ kí gbogbo ẹ̀yin fans wa náà, because inú tèmi tiẹ̀ máa ń dùn tẹ́ bá ti ń bá mi support àwọn èèyàn bẹ̀tẹ̀. Ẹ̀rí mo sọ̀rọ̀ kan fún ilé kan, mo ní pọ̀rọ̀ generator yẹn, àwọn èèyàn ò turn up o. Mi wàá mọ reason tó fi jẹ́ pé tálàjì bá ti fẹ́ ṣe kan studio, àwọn èèyàn kì í turn up. Mi mọ̀ bóyá máa ń rò kálàjì lówó lọ́wọ́ láti ṣe fúnra ara ẹ̀ ni. Ẹ̀rí mo sọ̀rọ̀ generator fún ilé kan pé yàtọ̀ fún grandma àti lecturer láti US, àwọn méjì tí wọ́n ti turn up lórí ẹ̀ nìyẹn. Kó má di pé tí Quadri Hamzat ò bá ṣọ́ra, kó má jẹ́ pé fúnra ara mi mo tún máa ra generator yẹn. But mo ń fi àsìkò ètò repeat ẹ̀ fún yín pé I need it, ó dẹ̀ wà urgent, so that iná yẹn ò fi ní máa disturb wa. Ẹ jẹ́ kí a máa lọ for now, ká lè lọ prepare fún ètò abala kejì. Láàrin bíi wákàtí kan àti díẹ̀, a máa padà wá. Abala kejì lórí ètò òun náà máa wá ní àìpẹ́ yìí. Tó ǹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti láǹfààní àti ìpè wá wọlé lórí ètò yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ń pè náà line busy. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ní lọ́kàn náà láti pè. Gbogbo tẹ́ bá fẹ́ sọ, ẹ jẹ́ ká tó lọ dúró de abala kejì lórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ gbọ́ wa. Quadri Hamzat olólùkọ́ mi, ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.